Olúwa ó ṣé fún oore rẹ̀. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀tọ́ Ọlọ́run ṣe inú ayé wa. Olúwa ó ṣé fún oore rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Láàárọ̀ yìí, ẹ ká fi ògo fún Jésù pé Jésù ṣe. Olùgbàlà ó mà ṣe o. Wọ́n tó pọ̀ nípa tagbára ó ṣe. Let's lift our voice and begin to bless the Lord right now. Let's begin to exalt Him and thank Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Wọ́n tó pọ̀ nípa tagbára, wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Jésù fún wa yìí. Jésù ṣe. Ẹni mọ̀ Ísírẹ́lì ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want us to begin to thank the Lord right now. Ẹ ká fi ògo fún Ọlọ́run. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run. Láàárọ̀ yìí fún oore tó ṣe nínú ayé rẹ. Fún oore tó ṣe nínú ayé rẹ, nínú ilé rẹ. Ẹ ká dúpẹ́ fún ìwàláàyè, ìpamọ́ rẹ̀, èyí tó péye lórí ayé wa. Somebody lift a voice, bless him. Give all the glory to him. Give all the honor to the Lord. Thank him for everything. Lord, we thank you. Lord, we appreciate you. Lord, we honor you. Lord, we give thanks to him. Lord, we thank you. Lord, we worship you. Lord, we thank you. Lord, we thank you, Lord. Lord, we thank you. Lord, we thank you. Lord, we thank you, Lord. We worship you. Lord, we thank you. Lord, we worship you. We thank you, Lord. We give you praise. We thank you, Lord. Lord, we exalt you. We thank you, Father. Father, we thank you, Lord. Somebody join the host of heaven to give that praise to him. Ẹ ká yin bàbá lógo fún ohun tó ṣe inú ayé wa. Somebody lift a voice and bless the Lord right now. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Olúwa ò ṣé o. Olúwa ò ṣé o. Ẹni tó pa mí mọ́ tó dá mi sí. Ẹni tó pa lé mọ́ tó pa aya mọ́. Ọba tí ò jẹ́ kójú ìgbàgbọ́ tì ọ́. Ẹni mọ Ísírẹ́lì tí òjò bàjẹ́. Òun náà ni mo fẹ́ kó gbéga ní àárọ̀ yìí. Ẹni mọ Ísírẹ́lì ò ṣé o. Ọba tí òjò dàrú. Jésù ṣé. Jésù mo yìn ọ́. Jésù mo gbé ọ ga. Jésù mo yìn ọ́. Just lift your voice, bless him. Ẹ ká yin Ọlọ́run yìí. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe. Dúpẹ́ lórí ayé ọmọ rẹ gbogbo. Thank him. Thank him. Bless the Lord. Bless him for his goodness. Bless him for his mercy. Bless him for his kindness. Thank him for all in all. Ever faithful and righteous God. Holy God that never lies, that always fighting our battles. Appreciate him. Give God the praise. Give God the honor. Give God the adorations. Give God the praise. Give God the honor. Give God the adorations. Thank you, my Father. Thank you, Jesus. Lord, we thank you. Lord, we thank you. Lord, we honor you. Lord, we bless you. Lord, we give you praise. We give you all the glory. We give you honor. We give you all the glory. We give you honor. Give it to him. Praise God. Hallelujah. Praise God. Amen. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu tí bàbá ń ṣe nínú ayé wa. Let's thank him for his good works. Dúpẹ́ fún iṣẹ́ ìyanu nínú ayé rẹ tọmọtọmọ.
Thank him, exalt him, bless him. Gbọ́ fún iṣẹ́ tó ń ṣe inú ayé rẹ sẹ́. Ọba tó dojú gbàgbọ́ tì ọ́. Lift your voice, bless him. Ọba tí òjò bàjẹ́. Can somebody join the host of heaven and bless the Lord? Kí ẹnìkan kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun lórí ayé mi. Olúwo ṣeun lórí ilé mi. Olúwo ṣeun lórí ọ̀nà mi gbogbo. Olúwo ṣeun lórí ilé mi, ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni mọ̀ Ísírẹ́lì, ó ṣe. Olùgbàlà ó mà ṣe. Ọlọ́run, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ. Olúwa, mo yìn ọ́. Alágbára gíga, ó ṣé. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Holy Spirit. Thank you, my Father. Thank you, Jesus. Oh, thank you, Holy Spirit. Jẹ́ ká yin Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O ṣé o. O ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gbé ọ ga, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga torí ìwọ lọ́ba. Mo gbé ọ ga, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga torí ìwọ lọ́ba. Mo gbé ọ ga, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga, ìwọ lọ́ba. Mo gbé ọ ga, mo gbé ọ ga, ìwọ Mẹ́sáyà. Jésù. Mo gbé ọ ga torí ìwọ lọ́ba. A gbé ọ ga, Mẹ́sáyà. A gbé ọ ga torí ìwọ lọ́ba. Mo gbé ọ ga sẹ́, mo gbé ọ ga, ìwọ Mẹ́sáyà. Kábíyèsí o ṣé, mo gbé ọ ga torí ìwọ lọ́ba. Mo gbé ọ ga, mo Mẹ́sáyà. Mo gbé ọ ga torí ìwọ lọ́ba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. O ṣé o. Dúpẹ́ bí gbólúwa ga, ó tóbi. Ó tóbi. Gbígbólúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi gbéga, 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 gbéga. Gbéga, gbéga, ó tóbi o, bàbá. Gbígbólúwa ga, ó tóbi, kábíyèsí mi o. Ó tóbi, ó yá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Gbígbólúwa ga, ó tóbi, ó yé bàbá mímọ́. Ó tóbi, ẹ bá mi gbéga. Gbígbólúwa ga, ó tóbi. Ó tóbi, ẹ bá mi gbéga, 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 ó tóbi o, bàbá. Gbígbólúwa ga, ó tóbi, kábíyèsí mi o. Ó tóbi, ó fáyọ̀ fọwọ́ rẹ júbà rẹ̀ sẹ́.
Yin Jésù yìí lógo. Lórí ọmọ, lórí ọkọ ni. Ní gbogbo ọ̀nà bàbá mi máa ń sá. Lórí iṣẹ́ rẹ̀ o, lórí ẹbí iṣẹ́, lórí ìjọ o, ní gbogbo ọ̀nà bàbá. Ìwọ ní ẹ o. Ó ṣé o, Mẹ́sàyà kábíyèsí la ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, ó ṣé o, Mẹ́sàyà ìwọ ní gbogbo ìyìn yẹ o. Ó ṣé o, Mẹ́sàyà, ó ṣé bàbá, ìwọ lọ́pẹ́ yẹ o. Mo dúpẹ́ o, Mẹ́sàyà, ó ṣé bàbá Ọlọ́run wa. Ó ṣé bàbá alágbára gíga. Àyàn ológo Ọlọ́run ìmọ́lẹ̀. Bàbá òyígíyigì o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ẹ̀yin máa lólógo jùlọ. Òyígíyigì, òyígíyigì o, Olúwa alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, bàbá ẹ̀yin máa lólógo jùlọ. Olùfẹ́ ọkàn mi, akọrin máa gbé ọ̀gá. Óyá óyá óyá, akọrin máa gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn mi, kọrin máa gbé ọ̀gá. Bàbá, akọrin máa gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn mi, kọrin máa gbé ọ̀gá. Kábíyèsí bàbá, akọrin máa gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn mi sẹ́ o, kọrin máa gbé ọ̀gá. Kábíyèsí bàbá, akọrin máa gbé ọ̀gá. Olùfẹ́ ayé wa, akọrin á gbé ọ̀gá. Jésù wa, akọrin máa gbé ọ̀gá. Olúwa ọkàn mi o, kọrin máa gbé ọ̀gá. Akọrin máa gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa ní oore ọ̀fẹ́. Let's lift our voice and thank the Lord for this great grace of knowing Jesus. Oore ọ̀fẹ́ ńlá ni. For this great grace of knowing Jesus. Láti mọ Jésù yìí ó. Gbogbo èèyàn lè má ti mọ̀ ní ìsìn. Gbogbo èèyàn á sì mọ̀ tó bá yá, òótọ́ tí yóò farahàn ni. Bóyá Ọlọ́run ni àbí èèyàn lásán ni. But he has given us the grace to know it. To call on him. And he has been good. He has never failed us anytime. It has always been there for us. Jésù yìí, ó máa ń wà ń bẹ̀. Ní gbogbo ọ̀nà ó jí Ọlọ́run fún wa. Aláàánú ayé wa ni. Somebody lift your voice, bless him. Gbóhùn rẹ sókè kó yìn ín. Olùgbàlà ló máa ṣe. Jésù ṣé o fún gbogbo ọ̀nà sẹ́, mo yìn ọ́. Ìwọ tó jẹ́ agbára fún wa. Ìwọ tó jẹ́ ìrànlọ́wọ́ ńlá. Abániṣe bàbá mi àgbà. Ìwọ tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Ìwọ tó dààmú àwọn tiẹ̀. Jésù ṣé o. Lift your voice. Olúwa, mo gbẹ́ fún ìgbàlà mi. Ìgbàlà ọkàn mi, ó wá mi rí. Ó wá mi rí lọ́wọ́ ègbé. Ó wá ayé mi rí lọ́wọ́ ìgbèkùn. Ó wá ayé mi rí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣé o. Jésù ó ṣé o. Jésù ó ṣé o. Tàlàbà máa yìn. Alaba máa gbéga o. Alaba máa yìn. Bí kò ṣe Jésù ọba.
Kò ṣe Jésù ọba. Ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ìyìn rẹ lẹ́nu mi, ìyìn rẹ óyá óyá. Ìyìn Jésù, ìyìn rẹ lẹ́nu mi, ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́ o, ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀, bàbá mímọ́, ìyìn rẹ lẹ́nu mi. Óyá óyá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ìyìn rẹ lẹ́nu mi, Olódùmarè bàbá mi àgbà. Ìyìn rẹ lẹ́nu mi, ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́. Ìyìn rẹ lẹ́nu mi, ọ̀rọ̀ gbénu ọmọ ènìyàn fọhùn, bàbá mímọ́. Ìdànànànà olùgbèjà Olódùmarè bàbá mi, ìyìn rẹ, ọba tí kì í dalẹ̀ àwọn tiẹ̀, ìyìn rẹ lẹ́nu mi. Àṣẹ ńlá ọ̀rọ̀ Olódùmarè, ìyìn rẹ lẹ́nu mi. Ọba tí dábòbí ayé sọlẹ̀ sẹ́ o, ìyìn rẹ ó yá ó yá, ìyìn rẹ lẹ́nu mi o, ìyìn rẹ lẹ́nu mi títí ayé mi, Olódùmarè bàbá mi, ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀, ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀, ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀, ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀, ìyìn rẹ lẹ́nu mi. Ẹ̀rù rẹ ń bà mí, ẹ̀rù rẹ ń bà mí, ó yá wíwẹ́. Ẹ̀rù rẹ ń bà mí, ajónirun Ọlọ́run Olódùmarè nínú. Ẹ̀rù rẹ ń bà mí, ẹ̀rù rẹ ń bà mí, àpáta ńlá tí ò ṣe tì lulẹ̀. Ẹ̀rù rẹ ń bà mí, ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́ o. Ẹ̀rù rẹ ń bà mí, ọba tó fìdí ayé sọlẹ̀, Jésù. Ẹ̀rù rẹ ń bà mí, ọba tó fìdí ayé sọlẹ̀, bàbá. Ẹ̀rù rẹ, ẹ̀rù mi, ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹ̀rù rẹ ń bà mí, ó ṣé bàbá o, ó yá ó yá. Ẹ̀rù rẹ ń bà mí, ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹ̀rù rẹ ń bà mí, ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́. Ọba tó fìdí ayé sọlẹ̀, bàbá mi. Ọba tó fìdí ayé sọlẹ̀. Ọba tó fìdí ayé sọlẹ̀, bàbá mi. Ẹ̀rù rẹ ń bà mí, àkọ́dá ayé Ọlọ́run wa. Ẹ̀rù rẹ ń bà mí, lọ́yà Jésù Olódùmarè mi. Ẹ̀rù rẹ ń bà mí, ọba tó fìdí ayé sọlẹ̀. Ẹ̀rù rẹ ń bà mí. I hope you can hear me clearly. Is it still breaking up? Mo rí pé àwọn kan sọ pé ó ń break. There. Can you hear me clearly now? Ǹjẹ́ ẹ lè gbọ́ mi dáadáa báyìí? Ṣé kò break mọ́? Can you hear me clearly? Audio is breaking. Okay. What about now? Is it nǹkan? What about now? Ṣé kò break mọ́? Àbó ṣì ń break? Now, good. No, it is good. Okay. All right. All right. Okay. Okay. Okay, good, good. Sometimes I don't look at, I'm very sorry, I don't look at what you making, you know. Sometimes making where I comment and type, I don't know. Okay, it's okay. Okay, good. Thank you. Okay, thank you. All right, thank you. Ẹ ká porúkọ Jésù. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá, Olúwa dáríjì. Forgive me all my sin, O God. Cleanse me from all my sin. Ẹ porúkọ Jésù.
Forgive me all my sin. Ọlọ́run, nínú àdúrà eléyìí, dárí ẹ̀ṣẹ̀ mi jẹ́, jẹ́ rí àánú gbà. Èmi náà fẹ́ kí ohun rere kó ṣẹlẹ̀ sí mi. I want something great to happen to me in this prayer, in this year. Ní ọdún yìí, mi ì fẹ́ mú àmúbọ́nú ẹ o. Mi ì sì fẹ́ kí ọwọ́ àṣetì kó kan ayé mi. I want a turn around in this very year. Mo ń fẹ́ ohun ọ̀tun, ohunkóhun tó bá lè jẹ́ nínú ayé mi, ohunkóhun tó bá lè jẹ́, whatever thing that may be that not allow me to experience the glory of you. Ohunkóhun tó bá lè jẹ́ èyí tí ò jẹ́ kí n rí àánú ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù ẹni máa Ísírẹ́lì, Olúwa dáríjì. Ẹ ká sọ fún Ọlọ́run, ká béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo ohunkóhun tó bá lè, Olúwa dáríjì mi, ṣàánú fún mi bàbá, ṣàánú fún mi, ṣàánú fún ayé mi. Mashanda kalimakusha telimokusha tayabo kalimakile makasondo brende ketelebo mayele mokosha to prende kapo mayakatali prende sute kelebo. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Bàtíméù pè fún àánú ìgbà tí ayé tì dànù pé kò ń ṣe irú ẹ̀, it's not your turn, kò lè dóde ẹ̀. Ó wá pe Jésù, àánú ni mò ń fẹ́, àánú ni mò ń fẹ́, ṣàánú fún mi ní orúkọ Jésù, ṣàánú fún mi. Help me, O God. Gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo ohun tí olùfisùn lò, tí the accuser of your life that is going before the Lord pé Ọlọ́run má ṣe nǹkan báyìí fún, Olúwa má ṣe lóore o. Yíká bàbá sàtà, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Let the blood of Jesus Christ, that is, let it cover me. Ẹ̀jẹ̀ Jésù wò mí, wò ayé mi, wẹ̀ ayé mi láwẹ̀ mọ́. Olúwa ro ti ẹ̀jẹ̀ lórí mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa ro ti ikú rẹ lórí mi. Ní o kò gbúdọ̀ já sásán o. You pay the price so that I may live. You pay the price so that my life should move forward. Kí ayé mi lè tẹ̀síwájú. You pay the price so that I can receive a turnaround. Kí ayé mi lè yí padà fún rere sẹ́. Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ lórí mi. Mọ́nà lanu kó gbàdúrà. Ẹ ká sọ fún Jésù bí ta wà sẹ́. Ẹ̀jẹ̀ tiẹ̀ ní kó rò. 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 Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ tiẹ̀ ní kó rò. Sọ fún Jésù lọ́wọ́rọ́. Ẹ̀jẹ̀ tiẹ̀ ní kó rò nítorí ayé ọmọ mi bàbá. Ní orúkọ Jésù. Gbọ́ àdúà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Tẹ̀jẹ̀ rẹ ní kó rò, Olúwa mi ò, tẹ̀jẹ̀ rẹ ní kó rò ó. Tẹ̀jẹ̀ rẹ ní kó rò kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kó rò kó dá mi láre. Tó bá ro ìwà tiwa, tó bá ro òdodo, gbogbo òdodo ta ní ẹ̀, I'm a good person. How good are you? It's not enough. Tó bá ro gbogbo ẹ̀ kò tó, ó ní gbogbo òdodo wa bí ìlú sọ bẹ́ẹ̀ o. Mo ṣe kínní, mo yan sàká, mo yan gbogbo ẹ̀. Ó ní gbogbo ẹ̀ bí àkísà ẹlẹ́gbin ni, mi ń jà, ẹni rí ni mí, àmì good, mo máa ń tọ́jú àwọn èèyàn, máa ń ṣe dáadáa, gbogbo ẹ̀ mo ṣáà máa ń ṣe. Níwájú Ọlọ́run yìí, before this holy God, níwájú the Holy One, ẹ gbọ́n tí Bíbélì sọ, ó ní ẹ̀ṣẹ̀ kékeré kan kò lè wọbẹ̀, àbàwọ́n kan báyìí kò ní wọbẹ̀. Just a little thing, a little spot disqualifies you. A little thing level it all. A little level, level everything. Ó fi ní gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ tiẹ̀ ní kóró. Ẹ̀jẹ̀ rẹ ní kóró, Olúwa mi ò, ẹ̀jẹ̀ rẹ ní kóró. Ẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. Ó yá sọ bẹ́ẹ̀. Tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre lórí ọmọ o. Ó yá, ó yá, tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre lórí ọkọ, lórí aya. Tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. Ó yá sọ bẹ́ẹ̀. Tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóró. Ó yá, kóró tẹ̀jẹ̀ lórí ayé rẹ o, lórí ọmọ. Tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóró.
Yìí, ẹ̀jẹ̀ rẹ ní kó rò kó dá mi láre lórí iṣẹ́ Ọlọ́run mi. Tẹ̀jẹ̀ rẹ ní kó rò kó dá mi láre. Ó yàrá tẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ rẹ ní kó rò kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kó rò kó dá mi láre lórí iṣẹ́. Ó yá, ó yá. Kábíyèsí, kó ro tẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ ní kó rò kó dá mi láre. Ó yá, sọ fún Jésù, ẹ̀jẹ̀ rẹ ní kó rò. Ó yá, ó yá. Bàbá mi, ẹ̀jẹ̀ rẹ ní kó rò kó dá mi láre lẹ́nu iṣẹ́ mi o. Ẹ̀jẹ̀ rẹ ní kó ọwọ́ àṣetì kó jáde. Ẹ̀jẹ̀ rẹ ní kó rò kó dá mi láre. The blood of Jesus, ẹ̀jẹ̀ rẹ ní kó rò kó dá mi láre lórí ilé, lórí ẹbí o. Ẹ̀jẹ̀ rẹ ní kó. Ó ní tó o bá ti rí ẹ̀jẹ̀ náà, òun ó ré ikú kọjá. Jésù bàbá mi ò, ẹ̀jẹ̀ rẹ ní kó rò kó dá mi láre. Ṣàánú ayé mi o, ẹ̀jẹ̀ rẹ ní kó rò kó dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ rẹ ní kó rò kó dá mi láre. Ó yá, gbogbo rẹ̀ yàtọ̀. Ẹ̀jẹ̀ rẹ ní kó rò kó dá mi láre lórí iṣẹ́ mi ní. Ẹ̀jẹ̀ rẹ ní kó rò kó dá mi láre lórí ilé rẹ ní. Ẹ̀jẹ̀ rẹ ní kó rò kó dá mi láre. Ó yá, ẹ̀jẹ̀ rẹ ní kó rò kó dá mi láre. Bàbá mi ò, ẹ̀jẹ̀ rẹ ní kó rò kó dá mi láre. Ẹ porúkọ Jésù. Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ má jò lásán, má jò lọ lásán lórí mi o. Nítorí mi tèmi ló ṣàṣekú. Ó ní ìdí nìyẹn ọmọ Ọlọ́run ṣe kú láti bà gbogbo iṣẹ́ èṣù jẹ́, to destroy the works of the devil. Olúwa, ro ẹ̀jẹ̀ nú ayé mi lónìí kó gbé mi dìde. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ kí ọ̀nà là fún ayé mi sẹ́. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ kí n rà àánú gbà. Olúwa, ro ti kó ṣe tèmi nú àdúrà yìí, kó bá mi ṣe tèmi ní àṣepé, kó bá mi ṣe tèmi ní àṣetán, kó bá mi ṣe tèmi ní àṣeparí pátá. Olúwa, ro ti ẹ̀jẹ̀ lórí mi sẹ́, kó dojú ti ogun alénika. As the blood of Jesus Christ, if I can see the blood, Olúwa, rí ẹ̀jẹ̀ lórí ayé mi lónìí. Makali makasate, kí àánú fọ̀hún. Olúwa, rí ẹ̀jẹ̀ rẹ nú ayé mi lónìí. Màṣáńdà limoko sata, kí àánú dìde fún ayé mi. Olúwa, ro ti ẹ̀jẹ̀ lónìí. Mọ̀ṣáńdà burata títẹ̀lé bọ̀ nínú ayé àwọn èèyàn yìí, nínú àdúrà yìí. As the Lord, the blood of Jesus Christ, ẹ̀jẹ̀ ni kò fọhùn fún mi. Ẹ̀jẹ̀ Jésù fọhùn fún ayé mi. Speak for me today upon that throne of judgment, upon that throne of condemnation. Yàtàlí makosha tálíbò kàpáyàbò, ẹ̀jẹ̀ Jésù fọhùn jáde nítorí tèmi lónìí. Màṣáńdà yàkàsàkàtà mọ́nà ńlá kò gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù fọhùn, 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 fọhùn. Óyá, fọhùn Olùgbàlà, fọhùn Olùgbàlà, fọhùn Olùgbàlà, fọhùn Olùgbàlà, fọhùn, fọhùn jáde lórí ayé àwọn ọmọ yìí. Làpárabàtà kàpàkàbà, kí ikú àìtọ́jọ́ má ṣe gbé wọn jẹ ní orúkọ Jésù. Kọ́wọ́kọ́wọ́ má ṣe mú ayé àwọn ọmọ mi. Olúwa fẹ́, Olúwa rọ tẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ tí ẹni kó ro gbúàdúà. Jésù Kristi Olúwa wa. Tí ẹ̀jẹ̀ tí Ọlọ́run bá rò tẹ̀jẹ̀ rẹ̀, àánú ló kù. I mean, the mercy of God is going to speak for you. When God consider his blood, ó wá ẹ̀jẹ̀ rẹ̀ ó tálẹ̀ nítorí nǹkan kan ni. Kò ẹ̀jẹ̀ ewúrẹ́ ò ràn o. The blood of any animal cannot wash any sin. It covers, ó kọ̀ bu ẹ̀, ó kọ̀ bò ó, ìgbọ́ kò parẹ́. Ó bu ẹ̀ ó. That's why the Old Testament kò tí ò bá bí pé tí if that don't have, tí ò bá lábàwọ́n, there is no new one, because the Old Testament, that cannot cover even the sacrifice, the ritual. The Old Testament is a great ritual. They have to put the blood on the ear. Tí máa ń ṣe yẹn nísìn, kí n pa ewúrẹ́ nísìn, kí n fi ewúrẹ́ sínú etí, kí n fi ẹ̀jẹ̀ sí etí mi, kí n fi ẹnì kan, nǹkan dé, nǹkan ti dé o, kí n mú ẹ̀jẹ̀ yẹn, kí n wọ́n sórí nǹkan. That's what they are doing. Wọ́n mú ẹ̀jẹ̀, wọ́n á fi sínú etí, wọ́n á fi sọ́tún etí, wọ́n á fi sílẹ̀ ẹ o. Á mú ẹ̀jẹ̀ yẹn, á dà á, sprinkle ẹ̀. Kí n gbẹ́jẹ̀ sínú calabash nísìn, kí n máa wọn. Ah, gbogbo yẹn ní, ah, nǹkan dé.
Bẹ́ẹ̀ ni ohun tó ń ṣe ni is a great ritual. Mi wọ́n á mú ẹ̀jẹ̀ mi, the animal, wọ́n á mú the goat, wọ́n á gbọ́wọ́lé ìkejì á pa. The goat will run, ìyẹn á wọgbó lọ. Just a ritual. But even though God gave them that direction to do it, go and look at Leviticus and see the sacrifice and the sacrifice, and you can't do a mistake. Any mistake in that sacrifice, that's death right there. That is death. Any mistake to the high priest, that's death right there. Ikú ni straight. Áńgẹ́lì Olúwa lu ẹni yẹn mọ́lẹ̀ ni straight. So, but one, the sacrifice itself, which is Jesus Christ, came what the animal cannot do. Pé ẹ̀jẹ̀ yìí kò lè, ẹ̀jẹ̀ ewúrẹ́ kò pa nǹkan kan, ó bù mọ́lẹ̀ ni. Ẹ̀jẹ̀ Jésù wá, ó wá fọhùn, ó kú lórí àgbélébùú. That pride, the blood of Jesus he gave. Remember, he was born as a virgin, being born without a father, for a sacrifice, not for anything else, for purification of us. Why God demands is that what he want. Ó ní láìsí ìtàsí ẹ̀jẹ̀ sílẹ̀, kò sí ìwẹ̀nùmọ́. That's a price. He told them that day you eat this thing, you will surely die. Ìjọ tó bá ti jẹ kíní lẹ́ẹ̀kù. Ọlọ́run ti sọ̀rọ̀. Ọlọ́run tó bá sì sọ̀rọ̀ kò ń kó ọ̀rọ̀ Ọlọ́run gan de Ọlọ́run. That's why when you're talking to him, mọ kò ní rán létí ọ̀rọ̀ rẹ̀. Go back and remind ọ̀rọ̀ Ọlọ́run ó de Ọlọ́run mọ́lẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ó de Ọlọ́run fúnra rẹ̀. Once tó bá ti ṣe, tó bá ti sọ̀rọ̀, kò lè kó jẹ. He has told us from the beginning, the day you eat this food, you will surely die. He can't reverse it. He can't change it. That's why he sent them away. Ó lé wọn jáde torí kò lè change ẹ̀ mọ́. Ah, kí ni wọ́n á fẹ́ ṣe báyìí o? Ah, òun ti sọ̀rọ̀ pé ìjọ tó bá jẹ́ wọ́n máa kú, wọ́n sì kú. Wọ́n kú kú ẹ̀mí. Separation, the death is separation from God. The death itself is the separation from God. Ọlọ́run lé wọn jáde. Ọlọ́run tó ti ń wá, tí wọ́n ti jọ ń sọ̀rọ̀, tí wọ́n ti jọ ń jókòó nílé. Yes, God we in the cool of the day, he will in that garden to talk to them, láti bá wọn sọ̀rọ̀. Wọ́n ti jọ ń sọ̀rọ̀. "How are you? Good morning, sir. Good morning. Báwo ni ìyàwó rẹ̀ ń kọ́ fọ́ bọ́m̀bẹ̀?" Hallelujah. Àwa di pé wọ́n lè rojú Ọlọ́run mọ́. They can't see God, cannot look at them anymore. God cannot stand their presence anymore. Ó láti lé wọn jáde bò lójú ẹsẹ̀ ní ìgbàlà ti dé, because Jesus Christ, he knew about everything. So Jesus Christ have slain. Ọlọ́run bàtọ́ Ọlọ́run dá Ádámù, ó ti mọ̀ pé wọ́n máa ṣe, because Jesus Christ was slain. Wọ́n ti pa Jésù before the foundation of the world. He sees it all. Lójú ẹsẹ̀, ó ní irú ọmọ rẹ̀ ìwọ ó pa ní ìgìgísẹ̀, òun ó sì fọ́ ní orí. Bẹ́ẹ̀ ni lójú ẹsẹ̀ ló ti pàṣẹ yẹn pé àníṣe irú ọmọbìnrin yìí tó ṣe lọ́ṣẹ́, irú ọmọbìnrin tó dá lóró, irú ọmọ rẹ̀, through this woman also tó ti ṣubú yìí, through that woman I'm going to appear and defeat you. And that's what he did on the cross of Calvary. Ó pa ní gìgísẹ̀, òun sì fọ́ ní orí. Hallelujah. Lórí igi àgbélébùú, ó sọ pé ikú oró rẹ̀ dà? Isà òkú, ìṣẹ́gun rẹ̀ dà? Ẹ pe orúkọ Jésù. Ìṣẹ́gun Calvary nípa ẹ̀jẹ̀ rẹ̀ ó farahàn lórí ayé mi sẹ́. Ẹ pe orúkọ that the victory of Calvary manifest. Ìṣẹ́gun Calvary nípa ẹ̀jẹ̀ ìwọ Jésù, nípa ẹ̀jẹ̀ Jésù, ó yá farahàn lórí ọmọ mi. Màṣáńdà liboko ṣàtàlì bàgàdà làpẹ́rọ tatatatata rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Mayana mako pẹrẹpẹtẹ kẹdẹwà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìṣẹ́gun Jésù yìí kàlímà sàǹdà yaba fadépa ẹ̀jẹ̀ rẹ̀ ìlímọ̀ kó sàǹtẹ́límọ̀ kó farahàn ayé mi. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Tell Lord the victory of Christ through his blood, nípa ẹ̀jẹ̀ rẹ̀ yasando bakushata, ó yẹ kó farahàn ayé mi. Sátani ò san gbèsè nítorí mi. Sátani ò san gbèsè nítorí ọmọ mi, so kò gbúdọ̀ dá, kò gbúdọ̀ rí ọmọ mi mú. Satan never paid any price because of your life. Sátani ò san gbèsè nítorí tèmi, àfi tó bá san gbèsè. Yìí kàbàrọ̀ sátà tí Sátani ò bá san gbèsè nítorí tiẹ̀.
Tí ò san gbèsè torí ọmọ rẹ, kò gbúdọ̀ rọ́mọ rẹ mú ní orúkọ Jésù. Kò gbúdọ̀ rí ayé rẹ gbé sálẹ̀ ní orúkọ Jésù. Ìṣẹ́gun Jésù lórí igi àgbélébù fún ayé mi lónìí kó di mímọ́. Ọmọlọ́nà kò gbàdúrà kàtàkàkàkà. Ó yẹ kó kú ní ipò ẹrú yẹn, ní ipò ẹ̀yìnsẹ́, ní ipò tìjú ní orúkọ Jésù, ní ipò ẹ̀gàn. Màṣándó brenda kàtàyàbọ̀. Ó yá, ó yá, ó yá, ayé mi kó kúrò, kí ìṣẹ́gun Jésù kó fara ọ̀nà ayé yìí. The victory of Christ on the cross of Calvary for your life, let it manifest. Gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ ìjà, gbogbo ọwọ́ ìgbèkùn ní orúkọ Jésù, ó yẹ kó kó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ pé orúkọ Jésù. Ogun ayé mi, palẹ̀ mọ́, àkókò rẹ tó. Your time has expired. Bí nígbà àyà yóò pa wọn, wọ́n sì bẹ̀rù jáde níbi tán sá sí. Gbogbo àlejò tó pè tó wọlé wá, gbogbo àlejò tí ọ̀tá rán sínú ayé rẹ ni ò bẹ́ ò fẹ́ wọn. Wọ́n máa ń rán àlejò sínú ayé ẹlòmíì, ò fẹ́ wọn wọlé. Gbogbo àlejò tí wọ́n gán náà filẹ̀ ọwọ́ ara rẹ sílẹ̀kùn ẹ wọlé o, ìyẹn náà máa ń fọwọ́ ara ẹ ṣí. Olúwa, lé wọn jáde níbikíbi tán bá sá sí o, nínú ayé ọmọ mi ni, ní ọ̀nà mi. Gbogbo àlejò tí ń dààmú ìṣeré mi sẹ́, every strange spirit troubling your life, gbogbo àlejò tí ń dààmú ògo mi, tí ò fẹ́ kí mi gán rí ògo ayé mi lò, arógo tó ń bo ògo ayé ẹni jẹ́, arógo bó ògo bínú sẹ́, arógo tí ń bó ògo rẹ jà, ẹ bí orúkọ gbogbo àlejò tí ogun ìdílé ṣílẹ̀kùn fún ètò wọlé wá wá, gbogbo àlejò tí ẹ̀ṣẹ̀ ṣílẹ̀kùn fún nínú ayé mi o, èyí tí mo gbà láyè káyọ̀dì mọ̀sáìdà, ẹ̀yin ogun rẹ bá ń lé jáde. Àyà kó pa lónìí, jáde. Gbogbo àlejò tí ò fẹ́ kí n gbádùn lé ọkọ, tí ò fẹ́ kí n láyọ̀ lórí ọmọ mi, gbogbo àlejò tó ní kí n máa wo ọmọ sunkún, àìlèmọ̀kọ́ sàtáyàbà, tó ní kó máa wo ọmọ banújẹ́, oyè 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 oyè, ìwọ àlejò yìí, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ palẹ̀mọ́, àyà kó pa yín lónìí. Ẹ fi ìbẹ̀rù bójó jáde. Ó ti tó yíkàdélímọ̀ ṣàǹdàyàbà, ó ti tó lìkẹ́límọ̀ sọ́ndọ̀yàbà. Enough is enough. Enough of this struggle, enough of this disappointment, enough of this ìjákulẹ̀ ní orúkọ Jésù. Ó yá, lè jáde. Gbogbo àlejò tó fẹ́ ayé rẹ ṣẹlẹ̀ ní orúkọ Jésù, tó gbaṣẹ́ mọ́ ọ lọ́wọ́, tó gba ayé mọ́ ọ lọ́wọ́, yèkálì màkàsàtẹ, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde, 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 jáde. Gbogbo àlejò tó jókòó sórí iṣẹ́ mi, èyí tí ò fẹ́ kí iṣẹ́ pé ọ, yìí kàdàbà kó sàtà. Gbogbo àlejò tó jẹ́ kó nánà dànù, yìí kàpàsútẹ̀lìà, èyí tí ń fi àìsàn ṣe ẹni ní àgọ́ ara, gbogbo àlejò yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ jáde. Ìbẹ̀rù bójú kó mu yín, ẹ jáde. Ẹ fi àgọ́ ara mi lẹ̀, ẹ fi ayé mi lẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ pé orúkọ Jésù. Ọfà òkùnkùn, every arrows of enemies, gbogbo ọfà òkùnkùn nínú ayé mi, jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù mi tó wà. Ọfà òkùnkùn nínú ayé mi, jáde lọ́wọ́lọ́wọ́. Oró ọfà òkùnkùn, lóòótọ́ gbà míì kì í ràn yàn, gbọ́ ojú Olúwa rí fínfínfín o. Hallelujah. Wọ́n lè má borí. Jésù sọ ìborí ibẹ̀ ní Jésù sọ pé kì yóò borí rẹ̀, ṣùgbọ́n gbà míì kíní yẹn náà máa yóò lè ṣe díẹ̀ náà lára díẹ̀ o. Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ni èèyàn lè rí fíntín díẹ̀, ṣùgbọ́n ó lè máa borí. Oró rẹ̀ lára rẹ̀ kó jáde. You are still standing, right? You are still alive. Kò borí rẹ̀, bọ̀ fínífíní rẹ̀ lára rẹ̀ lónìí, ó yá, kó jáde. Kò gbé ọsán dẹ̀, kò jọ kò sọ ọ́ dé atọrẹ jẹ, ṣùgbọ́n ò rí nǹkan tó yẹ kó rí mú. Gbogbo ọfà òkùnkùn àti oró rẹ̀ lára mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ọfà òkùnkùn àti oró rẹ̀ ní àgọ́ ara mi, nínú ayé mi, gbogbo fìfìfìfì rẹ̀, ní orúkọ Jésù, come out in Jesus' name. Gbogbo ọfà òkùnkùn, ọfà òkùnkùn àmúbọ́, ọfà òkùnkùn àṣetì, àìrọ́mọbí, àìrógolo, gbogbo ọfà yẹn àti oró rẹ̀ lára mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde. Oró rẹ̀ kó dákẹ́. Ìkànnà makusate makasata Liprendo tó pẹ̀lú ṣàtàlì màkà. He said, "Where is the sting?" Ripatu tekeli makayaba. Ìṣẹ́gun rẹ dà? Ìsà òkú oró rẹ dà? Oyè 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 oyè. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, jáde, jáde nínú ayé mi lónìí. Ọmọlọ́run lànà kó gbàdúrà. Màṣádà kàtàlíbánẹ mọ̀ṣọ́ndò brẹ́ndẹ́kẹ́dẹ́ màṣíndò brẹ́ndẹ́kẹ́lẹ́bọ̀ liprende síkòtò nìyẹn màṣándò prẹ́ndẹ́kẹ́tẹ́. Gbogbo ọfà òkùnkùn àti oró rẹ̀ lára mi sẹ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, jáde, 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 jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ohun tó ń fọhùn, gbogbo ohun tó ń sọ̀rọ̀ sórí iṣẹ́ mi, gbogbo ohun tó ń fọhùn, every voice silent in Jesus' name. Gbogbo ohun kóhùn, gbogbo ohun kóhùn, every negative voice, gbogbo ohun má ṣe rere. Ẹlòmíì bọ́ lẹ́nu bá ti jí láyé tán, bí ọ̀tá ẹlòmíì bá jí báyìí, èpè ló fi ránṣẹ́ sẹ́lòmíì o. Ẹlòmíì wọ́n ń rúbọ nítorí tiẹ̀ pé àníṣe bá ń ba tiẹ̀ jẹ́. Àwọn míì ń fò káàkiri pé àníṣe tiẹ̀ ní kẹ́ bá ń bàjẹ́ o, wọ́n ní rí tiẹ̀ bàjẹ́. Gbogbo ẹnikẹ́ni tó nípa àwọn ò ní gbàṣẹ àfi táwọn bá rí ìṣubú rẹ̀. Kò ń ṣàtìní ní o. Jésù, wọ́n rí pé wọ́n pa, ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé Ọlọ́run ni. Paul náà, wọ́n búra pé àwọn á pa ẹ. Ibi táwọn sí náà ló kú sí o, ṣùgbọ́n Ọlọ́run is not all to the glory of God. That's why we have the gospel today. Yes, ibi táwọn náà náà. Remember, he said, "I beg before Caesar." Òun sọ nípa ju Caesar. From that day he went to Rome. He preached the gospel in Rome, and that's why we can have the gospel today nípa orí ọ̀fẹ́ yẹn. But ibi tán ran náà kò padà sí Jerusalem o. Ìrìn àjò yẹn náà ló kú sí. But to the glory of God, even to the glory of God. Remember, he told us he's finished the course. Ìwọ ló ti parí iṣẹ́ yẹn. Hallelujah. Ẹ o, gbogbo ọfà òkùnkùn àti oró rẹ̀ kó di asán lónìí. Kí ìṣẹ́gun Jésù kó di mímọ̀ ní ayé yín. Kí ìṣẹ́gun Jésù, let the victory of God man in 2021. Mo fẹ́ ní ìsinmi. I want to have that rest in 2021. Mo fẹ́ rí ọlá rẹ. Mo fẹ́ rí ògo ìwọ Ọlọ́run. Jẹ́ kí ọlá rẹ hàn ní ayé mi. Ọmọ náà porúkọ in 2021. Jẹ́ kí ògo rẹ fara. Gbogbo oró ọ̀tá, gbogbo oró adínilọ́wọ́, gbogbo oró tí ò jẹ́ kí n rí ọkọ yẹn, gbogbo iṣẹ́ yẹn, gbogbo àbá yẹn. Masato tó pàkàṣàtà kìnìnàná ni moko ṣàtìlì màkàtẹ́ kò ṣàdí karabakẹ́ fẹlẹ́sẹ̀ bàtúndé di moko ṣàtàlì moko pẹ́ rìbẹ̀tì kẹfẹ́ ṣìtẹ́. Gbogbo oró ọ̀tá nínú ayé mi kó bàjẹ́. Let God destroy them. Destroy, destroy, destroy them in the name of Jesus. Thank you, my Father. In Jesus' name we pray. This name keep on coming daily, daily, daily. Bí ọdẹ daily, I don't know which one is that, but I keep on saying daily, daily. I don't know. Lórúkọ Jésù, ohun tọ́lọ́run fẹ́ ṣe kó ṣe inú ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ọ̀nà tọ́lọ́run fẹ́ gbé ayé rẹ gbà. Ẹ o, ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ ìyanu o. Bàbá, ọ̀nà tó gbáyé mi gbà o yóò jẹ́ ìyanu, yóò jẹ́ ìyanu. Ọ̀nà tó gbáyé mi gbà àfijọ́ta lójú. Ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ ìyanu, yóò jẹ́ ìyanu. Ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ ìyanu. Ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ ìyanu. Ọ̀nà tó gbáyé mi gbà yóò fi jọ̀tá lójú. Ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ ìyanu. Bọ́nà ọ̀nà tó gbáyé rẹ gbà á jẹ́ ìyanu. Ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ ìyanu. Ọ̀nà tó gbáyé mi gbà á fi jọ ta lójú. Ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ ìyanu. Ó yá, ó yá, sọ fún. Ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ ìyanu. Kò ní rí ọmú. Ọ̀nà tó gbáyé rẹ gbà yóò jẹ́ ìyanu. Ọ̀nà tó gbáyé mi gbà á fi jọ ta lójú. Ọ̀nà tó gbáyé.
Ṣèyanu nínú ayé rẹ ni. Gbogbo ọ̀nà kó là níwájú rẹ sẹ́. Ọ̀nà ire, ọ̀nà ògo sẹ́. Ọ̀nà tó gbáyé rẹ gbà ò yóò jẹ́ ìyanu. Bàbá, ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ ìyanu. Ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ ìyanu. Ọ̀nà tó gbáyé mi gbà á fi jọ tá lójú. Ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ ìyanu, yóò jẹ́ ìyanu. Ọ̀nà tó gbáyé mi gbà á jẹ́ ìyanu. Ọ̀tá kò ní rí ọmọ. Ọ̀nà tó gbáyé mi gbà á jẹ́ ìyanu. Ọ̀nà tó gbáyé mi gbà á fi jọ tá lójú. Bàbá, ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ ìyanu. Ọ̀nà tó gbáyé mi gbà á jẹ́ ìyanu. Ìyà, ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ ìyanu. Ọ̀nà tó gbáyé wa gbà á fi jọ tá lójú. Ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ ìyanu, yóò jẹ́ ìyanu. Ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ ìyanu. Ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ ìyanu. Ọ̀nà tó gbáyé mi gbà á fi jọ̀tá lójú. Ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ ìyanu. Nínú ọdún yìí, ìyanu ló jẹ́. Ìyanu lórúkọ Jésù. Ìyanu lórúkọ Jésù. Ìyanu ńlá lórúkọ Jésù. Máìlì Màsáìdà. Ìyanu ńlá ní gbogbo ọ̀nà ni. Lórí ọmọ, lórí iṣẹ́. Nínú ayé rẹ ni òwúṣẹ́. Lórí ọmọ o, lórí gbogbo ọ̀nà rẹ. Jésù. Ọwọ́ agbára o, bàbá náà jáde káyé lè mọ̀ pé ìwọ lọ́lọ́run. Bàbá, ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ yanu. Ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ yanu. Ọ̀nà tó gbáyé mi gbà yóò jọ ọ̀tá lójú. Ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ yanu, yóò jẹ́ yanu. Ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ yanu. Ọ̀tá ò ní rí ọmú. Ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ yanu. Ọ̀nà tó gbáyé mi gbà á fi jọ̀tá lójú. Ọ̀nà tó gbáyé mi gbà yóò jẹ́ yanu. Ẹnìkan mi mọ̀, like something like S3, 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 like S3, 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 S3. You know what I'm talking about? You know, S3, S3. Mi mọ̀ nǹkan tó S3, S3. Whether there's a report, I don't know what it is. S3, S3, S3. Ẹ̀yin bẹ́ẹ̀ kẹ́ bá mi bẹ́ẹ̀, whether you understand what I'm trying to say. Ẹ mọ̀ ẹ́ mọ̀ sọ àbí S3. Mo tó máa ń yà yẹn, tó máa ń yà yẹn, ẹ lọ yẹ S3 àyà bẹ́ẹ̀ ni. Lórúkọ Jésù, mo gbàdúrà fún ìwòsàn lọ́wọ́lọ́wọ́ báyìí. I declare healing of God. S3 náà, tí yẹn bá yẹ S3, ohun tó fa, ohun tó pamọ́ lọ́lọ́run ló máa ń rí. Okay, yes. Tí yẹn bá yẹ S3, ohun tó pamọ́ ló máa ń rí, ohun tó farasin la máa ń rí. Gbogbo ohun tó farasin nínú ayé yín lónìí, gbogbo ohun tó fara pamọ́, gbogbo ohun tó farasin, gbogbo ohun tó fara pamọ́ ní ìrìn àjò ayé, with every hidden things, every hidden power, gbogbo ló sápamọ́ sínú àgọ́ ara lórúkọ Jésù, gbogbo tó sápamọ́ Sínú ayé ẹni tí ayé ẹni ò rí, agbára àjíǹde kó wú jáde. Àmín. Kó sì lè jáde pápátá. Agbára àjíǹde báwí lónìí. Olúwa báwí, Olúwa báwí, Olúwa báwí, Olúwa báwí, Olúwa báwí, Olúwa báwí. Gbogbo tó farasin, Olúwa báwí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Wọ́tá ti ṣe ẹ̀ṣẹ́ àkíní yẹn pápápá. Ẹ má jẹ́ ká tún preach o. Praise the Lord. Ẹ̀yin tẹ̀, how many day, how many today? 27, 27 people. It's okay. Hallelujah. Ó yẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, jẹ́ kí n rí tèmi ṣe inú àdúrà eléyìí o. Lord, complete my own in this very one. Èwo ló tún fẹ́ kù? Ọlọ́run, jẹ́ kí ní ìbẹ̀rẹ̀ nínú ọdún yìí ẹ ṣe fún mi. Gbogbo ọ̀nà gbà ọ́. Rìn kọjá nínú ayé mi, gbogbo ọ̀nà gbà ọ́ o. Olúwa, gbogbo ọ̀nà gbà ọ́. Every way, there is nothing can hold you down. Olúwa, gbogbo ọ̀nà gbà ọ́. Rìn kọjá nínú ayé mi, ọ̀nà gbà ọ́. Olúwa, mo fẹ́ kó rìn kọjá ní pẹ̀lú agbára ńlá. Rìn kọjá nínú ayé mi pẹ̀lú ògo tiẹ̀ àti ẹwà rẹ. Gbogbo ọ̀nà gbà ọ́. Who can block him? Who can hold him? Who can delay him? Ìṣàtàlì màṣáńdàlì bùkàbà. Ọba tó pọ̀ ní pàtẹ́gbà, gbogbo ọ̀nà gbà ọ́ nínú ayé mi. Ó yá, rìn kọjá. Gbogbo ọ̀nà gbà ọ́. Ó yá, rìn kọjá nínú ayé mi sẹ́ lórí ìwé ìgbélú mi. Is that what you need right now? Is that what you are trusting God for your papers? You are believing God for the fruit of the womb. You are trusting God for life partners. I don't know what you are trusting God. Ṣùgbọ́n gbogbo ọ̀nà gbà á. Ó yá, rìn kọjá nínú ọdún yìí, rìn kọjá nínú oṣù yìí. Nínú àdúrà ilé ni kò rìn kọjá nínú ayé mi. Ṣe bí alágbára, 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 ṣe bí alágbára. Ọmọlọ́run lánàá kò gbàdúrà kó ṣe bí alágbára nínú ayé ẹ̀. Let him manifest his power. Olúwa, ṣe bí alágbára. Manifest your glory. Ṣe bí alágbára. Gbogbo ọ̀nà gbà ọ́, gbogbo ọ̀nà gbà ọ́, gbogbo ọ̀nà gbà ọ́. Ó yá Jésù, gbogbo ọ̀nà gbà ọ́ ní àgọ́ ara mi. Ọ̀nà gbà ọ́ nínú ayé mi. Ọ̀nà gbà ọ́ lórí ayé àwọn èèyàn yìí. Ọ̀nà gbà ọ́. Ṣe bí alágbára, ṣe bí alágbára, ṣe bí alágbára. Yíkàbàbọ̀ santayabo lè pẹ̀ndọ̀ sùkàtàyàbà lè pèrètètè. Ẹni tó ní kò ṣeé ṣe ní kò mú kúrò, ọ̀nà gbà ọ́. Ẹni tó ní pé kò ní ṣẹlẹ̀ ní kò mú kúrò, ọ̀nà gbà ọ́, ọ̀nà gbà ọ́. Ọ̀tá ní kò dójú tì ní orúkọ Jésù. Ìgbèkùn ní kò tú sílẹ̀. Kàtà tàbí makọ́sàtẹ̀ kàlímakọ́lá makasàtẹ̀ lọ́sàndó brakẹ́tẹ́. Ó yá, ọ̀nà gbà ọ́ nínú ayé àwọn èèyàn yẹn. Ó yá, ṣiṣẹ́ ńlá. Ìwọ Jésù, ṣiṣẹ́ ńlá, ṣiṣẹ́ ńlá sẹ́. Ìwọ Jésù alágbára, ṣiṣẹ́ ńlá nínú ayé àwọn èèyàn yẹn. Gbogbo ọwọ́ ìtìjú, gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ ìgbèkùn, gbogbo ọwọ́ àṣetì, ó yá, jáde. Come out in the name of Jesus. Kólúwa kó dà kó fi kó dà yín, kó fi aṣọ àṣírí bo ayé yín, kó má ṣe já sí ìtìjú o, kó sì má ṣe já sí ẹ̀gàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. I'm just going to open the line just for a few minutes. But let's finish prayer. I'll open the line. Just maybe two, three people or four. But today, remember, Wednesday, I'm praying with the partner today, this evening. So you can join also. So purpose of this that I open the line is just to pray with them. Yes, I open the Zoom as I pray with them. So you just join. Just I open that line just to pray a prayer of agreement with them. So if you want to, if you can join, did I need to open today? Okay. Okay, let's see. But I'm trying to do that today. And if you believe your faith is strong, Pastor, mo gba Ọlọ́run gbọ́, kò ní kí n gbàdúrà pẹ̀lú yín. It's okay. It's good. I want you to do that, to know that. I want to let you be. Yes. Somebody say what time? Okay. This evening. What time that? Four, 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 four. My time. Four, four. My time. Aago mẹ́rin. Hallelujah. Praise the Lord. Pray. You can join if you want to. Okay. I believe everyone knows the Zoom line. Yeah. You know the Zoom, right? And if you don't know how to get in, later on, if I see later on, I just open the line like on the phone now and I'll pray with you. But That would be why I'm doing that, because phone wọlé, phone wọlé wọlé, mo try, mo try. So that's better. So it's more easier just to talk to you because I can hear you, you can hear me. You just have to call me. That's it. Hallelujah. Get that your water. Today is Wednesday. Remember that. Psalm 57. Psalm 57. Get your water. Omi, Psalm 57. I want you to look at it, read it, Psalm 57, and pray with it. Not just to read, pray with it. Hallelujah. Psalm 57. Be merciful unto me, ṣàánú fún mi, Olúwa. Be merciful unto me, O God, be merciful unto me. For my soul trusted in thee, yea, in thy shadow of thy wings I will make my refuge until this calamity be overpass. Gbogbo ẹ̀, until this calamity be overpass. Gbogbo ẹ̀ àkóónú ayé ẹ̀ pátápátá. That will live out of your life totally in the name of Jesus. I will cry unto God Most High, unto God that performeth all things for me. He shall send from heaven and save me from the reproach of him that will swallow me up. Gbogbo àwọn tó lóun fẹ́ gbé ayé rẹ mì, that want to swallow your life, the Lord will shame them in the name of Jesus. Selah, God shall send forth his mercy and his truth. Nínú àdúrà eléyìí, Ọlọ́run yóò rán àánú rẹ̀ sí ọ. Ọlọ́run, the Lord will send his mercy over your life. Ọlọ́run yóò rán àánú rẹ̀ sí ayé yín. He said, "My soul is among the lions, and I lie even amongst them that are set on fire, even the sons of men, whose their teeth are spears and arrows, and their tongues are sharpened sword. Say, be thou exalted, O God, above the heaven, let thy glory be above all the earth. He said, they have prepared a net. Gbogbo tó ti tẹ́ nǹkan lẹ̀ fún ayé ẹni lónìí, Ọlọ́run á bàjẹ́. For my steps, my soul is bowed down. They have dig a pit before me into their midst, wherefore they fall themselves. Gbogbo tó ti gbẹ́ kòtò fún ayé yín, wọ́n á jìn síbẹ̀. Gbogbo tí ẹni bí olubi ènìyàn tó ti gbẹ́ kòtò fún ayé yín lórí ọmọ, where they have dig a pit for your life, they will fall into it. Gbogbo alágbára tó gbẹ́ kòtò fún ọ, ní orúkọ Jésù, kan ṣubú sínú ẹ̀. Gbogbo ẹni tó gbẹ́ kòtò fún ayé rẹ sẹ́, fún ìrìn àjò rẹ, ó yá, kán bẹ̀rẹ̀ sí ṣubú báyìí. Kóra àti Àbírámù, ilẹ̀ gbé wọn mì, àti Dátánì, ilẹ̀ gbé wọn mì. Gbogbo ẹ náà tó gbẹ́ kòtò fún ọ, kán ṣubú síbẹ̀. My heart is fixed, O God, my heart is fixed. I will sing and praise. Awake, O my glory, awake, the sound in earth, and myself will awake early. I will praise thee, O Lord, among the people. I will sing unto thee among the nations. For thy mercy, nítorí àánú rẹ, is great unto the heavens, and thy truth unto the clouds. Be thou exalted, O God, above the heavens, and let thy glory be above all the earth. Jẹ́ kí ògo rẹ kó tàn sínú ayé àwọn èèyàn yìí. Ọlọ́run, gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá, bá wọn pàdé sẹ́. Omi yìí kó gba agbára, omi yìí kó mú ìwòsàn wá, omi yìí kó sì mú ìmúláradá wá. Gbogbo ọwọ́ ogun kó parẹ́. Bó bá ti lò ó, kó rí ìyanu. Agbára jíǹde kó wọnú omi. Let the power of resurrection enter into that water. Bó bá ti lò ó, kó rí ògo. Káyé yín kó bá àánú pàdé, kí àánú kó bá yín pàdé ní orúkọ Jésù. Kẹ́ ẹ rí ọwọ́ Ọlọ́run. Ohun tó ṣe pàtàkì pé kéèyàn rí ọwọ́ Ọlọ́run, experience the hand of God. Kẹ́ ẹ rí ọwọ́ Ọlọ́run ní ayé yín, kẹ́ ẹ sì rí ògo rẹ̀ ní gbogbo ọ̀nà yín lónìí. Kójú má ṣe tì yín o. Gbogbo tó mú ọ sọkún, gbogbo tó rí tó mú ọ banújẹ́, kó di ẹ̀rín fún ọ láti ṣiṣẹ́ lọ. Whatever thing that you see that makes you to cry, ohun tó ń wò bẹ́ẹ̀ máa ṣiṣẹ́, báwo lè ṣe fẹ́ ṣẹlẹ̀, Olúwa kó dá sí lónìí. Let God step in and turn things around for you. Ní orúkọ Jésù, ẹ rí ìyanu yìí, ẹ lọ́nà ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ó yá, ẹ na ẹ̀bẹ̀ yín sókè níwájú Ọlọ́run pé, "This is my request, O God. Olúwa, ṣe àánú fún mi, ṣe léè fún mi. Olúwa, ṣàánú fún mi, ṣe léè fún mi."
Ask the Lord, have mercy on me and do this for me. Ẹ̀bẹ̀ mi rèé, Olúwa ṣàánú fún wọn, ṣe eléyìí fún wọn. Gbogbo ohun tẹ́ ẹ sọ níwájú Olúwa, tẹ́ ẹ kọ síbẹ̀, tẹ́ ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹni tó máa ń béèrè ló máa rí gbà. That your request before the Lord, let mercy speak over it. K'Olúwa kó gbọ́, k'Olúwa kó gbà, k'Olúwa kó yọ̀ǹda kó ṣe fún yín. Ẹ̀bẹ̀ yín rèé, let it be unto you. Olúwa ló ní kẹ́ ẹ béèrè, bóyá kẹ́ ẹ rí gbà. Ìwọ ìdíwọ́ lórí ẹ̀bẹ̀ yìí, kúrò. Ìwọ ìdènà lórí ẹ̀bẹ̀ yìí, kúrò. Ọwọ́ ogun, kúrò lórí ẹ̀bẹ̀ yìí. Every hand that contrary to your request, gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ ìdádúró, gbogbo ọwọ́ àṣetì lórí ẹ̀bẹ̀ yìí, kó kúrò. Ayé yìí kó rà àánú gbà. Oṣù tuntun kanlẹ̀kùn, èyí tí ń ṣe February, ọ̀nà kó là fún yín. Oṣù tuntun kanlẹ̀kùn, èyí tí ń ṣe February, ẹ̀rí tí ń ṣe ń bẹ̀. Oṣù tuntun kanlẹ̀kùn, ẹ̀rí ìrànlọ́wọ́. K'Olúwa kó dá yín lóhùn, kẹ́ ẹ wọ bí gíga lọ́wọ́, kó gbé yín débẹ̀, àánú kó fọhùn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àì masáìdà kálí masáìdà. Àánú kó jọba lórí ayé yín, àánú kó jọba lórí ọ̀nà yín. Ohun tó ń tẹ̀ ń sọ láàárọ̀ yìí, that very thing that you are saying this morning, kó rí bẹ́ẹ̀. Ohun tẹ́ ẹ sọ ní àárọ̀ yìí, kó rí bẹ́ẹ̀. This morning, kó rí bẹ́ẹ̀ láì lórúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín. Lastly, get the oil. Ẹ sọ fún Ọlọ́run, òróró mi rèé. Mo ní òróró yìí lásán. This oil, wọ́n máa fi ń dín dòdò ní wọ́n fi ń dákàrà. Wọ́n máa ń lo olive, ilé tí a máa ń pè ní olive oil yẹn, wọ́n fi ń dín dòdò, wọ́n fi ń dákàrà. Bẹ́ẹ̀ ni ẹlòmíì gangan tó máa ń lò nìyẹn, òun lo vegetable oil. Ṣé pásítọ̀ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ sí ni? Hallelujah. Wọ́n fi ń dín dòdò ní wọ́n sì ń dákàrà. Ṣùgbọ́n tí agbára Ọlọ́run bá kàn án, ó di ìyanu ni o. Tí agbára Ọlọ́run bá wọnú rẹ̀, ó di ìyanu ni. Bẹ́ẹ̀ ni, ó di ìyanu. Ó tá a béèrè fún ẹ, the touch of God over it. Ìwọ Ọlọ́run, fọwọ́ kan òróró yìí. Gbogbo ìgbà, mi sọ pé lẹ́ẹ̀kan, gbogbo ìgbà tí ọwọ́ mi bá tẹ òróró yìí, jẹ́ n rí ìṣẹ́gun àti agbára rẹ̀. Gbogbo ìgbà tó bá fọwọ́ kan òróró yìí láti lò fún ẹnikẹ́ni, jẹ́ kí ìwòsàn ṣẹlẹ̀, jẹ́ kí ìmúláradá kó ṣẹlẹ̀. Olúwa mẹ́sì, Olúwa mẹ́sì. Agbára ọ̀run kó balẹ̀, gbogbo ọwọ́ kọ́ kó jáde, kó sàmì ọ̀tún sí yín lára, kó sàmì ìwòsàn, àmì má fọwọ́ kàn. Oh, thank you, my Father. Oh, thank you, my Daddy. Àmì ìwòsàn, àmì ìtúsílẹ̀, àmì ìṣerere. Gbogbo ilé tó bá wọ̀, kí ilé yẹn gba ọdún. Gbogbo ọwọ́ tó bá kàn án, kán rí ìyanu. Yìí ni màkà sàtàlìbà kó fi kanra kí ọ̀tá rí ọ sá, kí ìdè kó já, kí ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Àmì agbára Ọlọ́run kó tẹ̀lé òróró ìjáde o. Jésù Kristi, Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Just put in mind that the prayer continue today, this Wednesday, by God's grace, in the morning. And let me say in the morning. So I don't think I'll be here by 3, but because I'll be there by 4. Yes, and 5. And so let's see how it's going to work out today. And by God's grace, the Lord Jehovah God will touch us and give us great things in Jesus' name. So God bless you. Thank you for being here. And I know that Lord Jehovah God will answer you in the name of Jesus. And thank you for supporting the work of God. The Lord Jehovah God bless you in every area of life. So see you in the morning. And okay, if I open the line just few, I don't know why I'm doing that, because I opened the line for the, maybe you are in Nigeria or something like that, maybe because you are in the morning, maybe so busy, I don't know. So I'll open, I mean Zoom, Zoom, Zoom. Or can the surgery. Praise the Lord. Like I open it just for few people. Now, and later on, I'm going to open it in the afternoon. I know that I've mentioned that by 4. I'm going to open. So that's purpose. I'm doing that purposely for that, just to open that line for So you can join the partners too. And but I'm just gonna open it. Okay. There is somebody saying something. Thank you. Thank you. So if you know how to dial the Zoom, except you don't know how to do that. If you don't know how to do it, I was still gonna attend to us that maybe you don't know how to use Zoom, something like that. But I will just give time for you to call. God bless you. Thank you for being here. God bless you. See you. I opened the Zoom line now, and the Zoom is I think you know the Zoom line, or I have to say it again. I don't know. If you don't know, just let me know. And even though you join the Zoom, you are still gonna call me on my phone. You are calling me on my phone. And put me so your phone ni. Even I just look the Zoom to be able to talk to you and say call me. So it will not be like somebody's calling one line, one line, one line. That's why. God bless you. Bye bye.